The Lagos State House of Assembly aspirants LAHAA Connect have embarked on rallies at the Ikeja markets in Ikeja local government and environs to galvanize support for the presidential candidate of the All Progressives Congress APC, Asiwaju Bola Tinubu, and re-election of Lagos State Governor Babajide Sanwo-Olu in the forthcoming elections. The group also organized a TOWNHALL MEETING for the people of Amuwo Odofin local government to sensitize, orientate and persuade people to vote the APC candidates in the forthcoming elections. There is no doubt that the Market Storm initiative organized by LAHAA Connect has gathered momentum across the state since its inception and has been able to mobilize millions of people to vote for Tinubu, Sanwo-Olu and APC candidates in the state. Speaking with newsmen at the meeting, the chairman of Amuwo Odofin, Comrade Valentine Buraimo, commended the effort of LAHAA for a job well done, adding that the victory for Asiwaju Tinubu in the coming election is non-negotiable. Chairman of LAHAA Connect 2019 to 2023 from Amuwo Odofin local government, who is also the state coordinator of Lagos State House of Assembly aspirant representing Amuwo Odofin Constituency 01, Honorable Dr. Rotimi Gbajabiamila, revealed that the town hall engagement meeting organized was to bring stakeholders, all market leaders and tribes together, regardless of religion or ethnicities, to support Asiwaju Tinubu, Governor Sanwo-Olu and other APC candidates contesting in this year's election.
And we're just appealing for the people of Amuwo Odofin to please come out massively to vote for Asiwaju by our Excellency, who is electing, and also the House of Rep members and the Assembly members coming back in.
We are calling on all market men and women leaders, irrespective of their religion or ethnicity, to come out in unity and vote for Tinubu. We want people to come out during elections and vote the same way they come out for the market storm. Amuwo Odofin is ready to deliver. We are not ready to lose any polling unit. Expressing delight over the exercise, Lagos APC House of Assembly candidate representing Amuwo Odofin Constituency 1, Honorable Folorunsho Ola Weston, while stating the uniqueness of the APC presidential candidate, said his past record speaks for him. He also noted that Tinubu is the best among the major contenders.
Election is next week, and the election of the next week ó máa lọ fà lérí election tó ń bọ̀ in the next 3 weeks. Ẹ̀yin yá wa, ẹ̀yin lẹ ṣàdúrà fún mi gbà yẹn o, tí Ọlọ́run fi ṣe o. Àdúrà yìí yẹ ẹ máa ṣe o, bẹ́ẹ̀ ẹ máa kó jọ. Ẹ ti ṣe àdúrà yẹn fún PLS, ẹ ṣe àdúrà yẹn fún mi ní election tá ń lọ àti fún bàbá wa síwájú kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ká gbégbá orókè.
He said Tinubu is the best among all. He has saved Lagos, considering numbers of people coming to Lagos daily for tourism, business and others. Asiwaju is an architect of Lagos State. His plan and design till today is still working for Lagos. It is a good initiative that aspirants that are supposed to be aggrieved are coming together to work for the progress and love of the party. It makes us come together as one family. In APC, we are so disciplined. That is why we keep growing together.
Under Honorable Ola Western.
The election is at the back of our door. Our prayer is that for us to get victory. The first election for Jagaban, when the result is positive, just forget about the other election.
So we must be selfish with it. And the best way we can be selfish with it is to mobilize massively for this election. We have to mobilize what? Massively for the victory of our party and our Asiwaju Bola Tinubu.
Ọlọ́run á máa fọwọ́ tọ́ ọ́nú gbogbo èsì tá a máa gbọ́, àwọn èsì ayọ̀ ni. Ẹ̀yin náà a ní dúró fún ẹnì kankan fún ìṣẹ́jú kan nínú wa. A jọ máa ṣe l'Ábùjá, ṣe l'Ékòó, ṣe lọ́yọ̀ọ́, ṣe ní gbogbo ìlú.
What the LAHAA Connect have come to do here, I want to really give kudos to them for, as an aspirant of a party that lost the ticket to the election, having sympathy for the party and wishing the party well.
In the forthcoming election and come together as a body to give back to the party towards the victory of the forthcoming election. I want to highly commend them. They are truly loyal member of our party, committed member of our party, going far also to contribute money and to reach out to all the local governments, mobilizing votes for our party and follow our candidate from Asiwaju Bola Ahmed Tinubu to the Senate, Adebule, to House of Rep Sanusi, to our able governor, to return back for the second time, Governor Sanwo-Olu, and also our assembly, Ola Folorunsho and Wale Rauf. I want to really, really commend them. They really show to me that they mean well for the party, and God in His mercy will shower His blessing on them. I am more than sure, coming from the overall support we are seeing from all the rally in each of the states, I'm very, very much assured that the victory is ours, the victory is for Asiwaju, and the victory for our party, APC. Well, the youth also are aware of the Asiwaju's program, particularly the students that we have access to education through loan. They can go to any university of their choice through loan and acquire education, acquire their future career without spending more than 4 years for a 4-year course, more than 5 years for 5 years course. And I think it worth revelation. And for the youth entirely, they are sure of job opportunities that are coming their way when Asiwaju becomes president of Nigeria. More youth to be engaged, more youth to get more job, and our country will be run in a way, I mean, that we cut across all interests, and all interests group will be carried along in Asiwaju's leadership as the president of Nigeria. So we wish him well. We wish Asiwaju all the best in the election, and victory is ours in Jesus' name.
Yes, I thank God for the aspirants. They are men of caliber, and they have done well by working for the party, although they were told to step down, and they did. Their time is coming. In Lagos, this is a unique election, and we are putting everything in our power to make it succeed. Tinubu, Shettima, Sanwo-Olu, Hamzat, they are going to win the election, and they are going to come out victorious.
Okay, well, I'm a born and brought up of Amuwo Odofin. I spent all my life years, over 40 years. And I know the problem we have right here, and I feel we've been out there for each every other local government with market storms. We've done a lot of market storms. We've been to Ikeja, we've been to some local governments or Igbo, around Lagos State. And we've also been to Amuwo Odofin as well. But Amuwo Odofin is a place that is united with several ethnics. We have a lot of the Igbo men, we have a lot of the houses, we have the Yorubas and all that. So we felt we need to bring everybody together. We need to appeal to everybody to actually come out in massive to vote for our incoming president and also our re-elected governor and the other candidates who are here, which is the House of Rep and the Assembly, the oncoming election. As the chairman, I have actually brought this down here because I think we need a lot of jobs right there to be done for our candidates coming up. Because Amuwo Odofin, like I said, I had a lot of different ethnics, and we actually have more of the Igbos even right here today. So that's why we're engaging to have an engagement together between the Igbos and the Hausa and the Yorubas, calling all the market leaders as well, bringing them together, and all my apex leaders around, all my local government chairman and my councillors, so we can come out and be in unity to vote for our incoming president, Asiwaju Bola Ahmed Tinubu, which I know that the victory is ours, 100% the victory is ours in Amuwo Odofin. Thank you. The significance of today is what I have said, because we need to bring everybody together into unity, to appeal. If there's any other person that has had the grievances between any other candidates, we are appealing to them. This is not the time for fight. This is not the time for quarrel. This is time for disagreement. Everybody has to come in one at this time to work for this party and to We unite to come out in massive force. Not every time we go and engaging, going to market storm, we see crowds. That's not what we want. We want people to come out the same way they come out for the storms and for the market, to come out like that to vote when it's time for election. That's the reason why we're calling out for this engagement today at the local government, so we can unite everybody together. And from here, we're still going for a market storm to talk to the people around the whole Amuwo Odofin as well, give them our souvenirs and appeal to them to make sure they come out in a massive vote for Asiwaju in this coming election, and also for our Senator Muyidat Adebule as well on this coming election. So the major instant of doing this is for them to come out in unity and vote massively.
Well, it's a lot of project because at this point of time, we need to do everything humanly possible to mobilize people for the forthcoming elections, which is very, very close now. So any mix within our reach have to be applied. And a very big thanks to LAHAA Connect that comprises of LAHAA aspirants of 2019 and 2023. We want to say a very big thanks to them for coming out to support us, the candidates, especially our father, Asiwaju Ahmed Bola Tinubu and Shettima, down to the Dr. Adebule, our incoming senator, Prince Larry Sanusi, the incoming Federal House of Representatives, Amuwo constituency, my humble self for Lagos State House Assembly. We can't thank them enough. We say a very big thank you to them. Well, it's a past accident, their track record. Let's check round to the most four popular presidential candidates. Good thing they have all served. Atiku has served as the vice president. Obi served as a former Anambra state governor. Kwankwaso was also a governor. And our own Asiwaju Ahmed Bola Tinubu was former Lagos State governor. If you check their track record, what they have done, what they have implemented, their policies, you can't compare them with each other. You can't compare goats with human beings. The distance is quite clear. Tinubu is the best among them all. Is the best among them all. Tinubu has able to save Lagos State from, if you consider the number of people that troops into Lagos State every day, I don't think there is any other state in Nigeria. Just like New York, a lot of people come to Lagos State for tourism, for business, to even stay. But there is this, Asiwaju is an architect of Lagos State. What he has planned, what he has designed for Lagos State, that is still working. You can imagine with the facility will by now will have been overstretched. But despite the fact that the population, the traffic is huge, we still have the capacity to accommodate every sons and sundry coming into Lagos State. If I sleep, I vote for Asiwaju. If I wake, I vote for Asiwaju. If I'm eating, I vote for Asiwaju. If I'm drinking, I vote for Asiwaju. If I'm in the church, I vote for Asiwaju. Anywhere I go, it's Asiwaju or nothing. The point of correction when you say LAHAA, some LAHAA are serving, LAHAA are candidates, LAHAA are aspirants. Which of the LAHAA are you talking about? LAHAA aspirants. Well, you see, just like one of my leaders said, it's a very good initiative that aspirants that are supposed to be aggrieved are coming together to work for the party, for the love of the party. It's a good thing. It makes us come together as one family. In APC, I keep telling people, we are so disciplined. We don't do what others do. And that is why we are growing stronger, stronger every day, day by day. So with the project, with the initiative LAHAA Connect, that is the past, the first one, and this one coming together, it's a force, which I believe at the end of the pool, we're going to have the 40-40 at Lagos State House Assembly. We're going to have all our Federal House of Representatives complete at the chamber. We're going to have all our senators from our party occupying the senatorial positions at the National Assembly by God's grace. And above it all, our father will become the next president of Federal Republic of Nigeria by God's grace this year.
My dear Ikeja, Ikeja làwa wà.
This is the constituency of Asiwaju. Most especially, we are live here direct at Asiwaju Ward. This is Ward C, Asiwaju Ward, the ward of the incoming president, Asiwaju Bola Ahmed Tinubu.
Ikeja local government.
As you can see, we have been to Alade Market, and we are currently moving from our ward office here in Alausa, Ikeja local government, going to Alausa Market, the main market. Because at the market, that's where you will be able to test your popularity. In the market, you will see the Igbos, the Hausas, the Yoruba, the Kanuris, everybody. And I can tell you 100%, everybody in this world are behind our Asiwaju. When he was not a candidate, when he used to be our leader, our father, our mentor in the whole of Lagos State, his word, they never come last. They are always on top. And now that he's going to Abuja, it is so natural. Somebody talking about winning. When we're talking about here, it's about clean sweep. No single vote will be lost to any other candidate because we are 100%.
That's why you see Hausa, Igbo, everybody.
That's why everybody.
Ramola Kasumu, Sisi West, okay.
Sisi West, Ramola Kasumu àti speaker wa, bó tilẹ̀ jẹ́ pàgẹ́gẹ́ ni, Right Honourable Mudashiru Obasa, gbogbo àwọn APC candidate wa kí wọ́n lálùyọ.
Bẹ́ẹ̀ni. Pátápátá. Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn gidi, ìrọ̀rùn ẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, agbègbè yìí ni wọ́n ti jáde, ojú ò gbọ́dọ̀ tì wọ́n.
Bẹ́ẹ̀ni, wọ́n tí ojú ò gbọ́dọ̀ tì wọ́n.
Ìkẹjà, the state capital, a gbọ́dọ̀ dì tán ni.
Àwọn ọmọ aṣáájú rèé, wọ́n tí àwa rèé.
Ìka tá a máa fi dì í rèé, ẹ jẹ́ láti bá wa ṣàlàyé fún gbogbo àwọn ará àdúgbò.
Ẹ fún mi kíní, ẹ fún mi kíní, ẹ fún mi kíní.
Tí wọ́n bá ti tẹ̀ ẹ́, wọn ò gbọ́dọ̀ pàdé kó má bàa bàjẹ́. Òun rèé o,
Ẹ dúró, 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 dúró. Báyọ̀ kó yá.
òun rèé, ìgbálẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Ìka yìí ni kò ṣàtàǹpàkò, ìka yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá wa ṣàlàyé ìka lábẹ́.
Lábẹ́. Ká lábẹ́.
Oró sí oró, ìsọ̀ sí ìsọ̀, yàrá sí yàrá, ojúlé sójúlé.
Bẹ́ẹ̀ni.
Nítorí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti ọmọ yín gómìnà wa. Ẹ ṣáà rí pé gbogbo flyover ló ń bá wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Bó ti wù kó rí, wọ́n kàn lè pààrọ̀ íǹkì ni o. A ní jà, a máa dìbò, a máa wọlé.
A máa débẹ̀.
Come February 25th, come March 11th, by the special grace of God, we shall be.
Bola Ahmed Tinubu is someone that's actually taught us that whatever you want to do, you need to go to the grassroots. You need to tell them the things you want to do, tell them what you want to do, how you want to do it, and carry people along. And as long as we can do that, we always get things right. So this is one of our many plan or many exercises, in sensitizing the people about the voting pattern and voting rights and whatever you need to do, and why they need to vote for us as well and vote for our candidates and all our candidates of APC in the forthcoming elections. I'm part of the Lagos State House of Assembly aspirants 2023 and 2019. It's a collective effort of everybody. And because our party is one, so regardless of the fact that we all contested primaries, whether we're selected or not, we're still party members. We still have to push the party forward and the candidates when elected or put forward as well. We have to support them, support the party, put all our resources forward as well. And hopefully, by the grace of God, we'll get a good results. And we have a challenges presently in the economy, which we all are oblivious to. We can't deny that, but we know that with our father coming in, our candidate coming in, I'm very sure we'll put right pegs in the right hole and we'll get things fixed. It's just, we don't want to sit on the fence, and that's why you see a lot of young, vibrant people, everybody. We believe we can get it done. We can change it. We can change and make things right. I think the present administration has done a lot, a lot, a lot, and a lot, and a lot. But obviously, there's still some challenges that we have in the economy, as we all perceive presently right now. But I'm very sure we can overcome it. Reception, very warm. This is our base. This is our ground. This is our mothers and sisters here. We're here. We grew up here. We're here. This is our home. So they know we're making an effort. But when certain things are beyond you, it doesn't matter. Get it done. Get it fixed. Put yourself out. Own up and fix it. That's the most important thing. And that's why we're here today.
Èmi dẹ̀ tún ní ìyálọ́jà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Ṣẹ́tírí, ọmọ olódòdẹ, incoming president, inshallah.
Bẹ́ẹ̀ni.
Nípa LAHAA,
Àwọn táwa bá yín,
Àwa yìí,
ẹ̀yin tẹ́ wá yìí ni LAHAA, àbí?
àwọn nìkan làwa bá yín. Bẹ́ẹ̀ni mà.
àwọn ọmọ yín.
A rí i pé ẹ ń ṣiṣẹ́ gidi o, torí pé ẹni tó pè mí láàárọ̀ yìí, Ìkẹjà ló ti pè mí, Ìkẹjà ló ń gbé. Ó lẹ́yìn lọ sámúwò Ọ̀dọ̀fin.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá máa lọ sámúwò Ọ̀dọ̀fin, odidi ọjọ́ ni. Ó dẹ̀ tún sọ fún mi pé kẹ́ dúró lọ́jà o, aago 2 à ń bọ̀ ń bí o. Ṣẹ́rẹ́ ni tẹ mú dání tó ń bá yín ṣiṣẹ́ yìí, ẹ kò kí ń rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọ ń ṣe PCRC, àwọn ọlọ́pàá mọ iṣẹ́ tó ń ṣe. Àwa náà tá jẹ́ community, a mọ iṣẹ́ tó ń ṣe. A dẹ̀ tún jọ ń ṣe eminent people ní eminent personality. So he's tested and trusted.
Trusted.
Ṣọ́rọ̀ mi ti ẹ̀ ṣìnà rárá. So bó dẹ̀ ṣe ń lọ ló ṣe ń pè mí, a máa tó dé, a máa tó dé, a máa tó dé. So arípẹ́yìn làá iṣẹ́ tẹ̀ ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré.
Ẹ ṣé mà.
Látòrí Right Honourable Mudashiru Obasa títí dé orí àwọn tó jẹ́
Bẹ́ẹ̀ni,
Dàmọ́lá Kásùmù, Ṣèyí Lawal
Dàmọ́lá Kásùmù àti Ṣèyí Lawal tó ń wọlé bọ̀.
Lawal,
Ṣó ti yé yín? A rí i pé ẹ̀ ṣiṣẹ́ kékeré. So àwa náà, nǹkan táwa lè fi ràn yín lọ́wọ́ ni pé owó ò ṣe ra nǹkan tá a ṣe fún yín ní ìjẹ́jọ́.
bẹ́ẹ̀ni,
Ṣé èní ni Thursday, èní ni Wednesday?
bẹ́ẹ̀ni,
Ó pé ọ̀sẹ̀ kan lénìí. Ní alẹ́ roundabout wa yẹn, ibẹ̀ gangan ló yẹ ká ti lọ ṣe campaign wa tá à ń ṣe nínú ọjà yìí. But torí pé fẹ́ lo background ọjà la a máa fún yín láàyè pé kẹ́ ṣe. Ìwòyí last week, ìjẹ́jọ́ Thursday on the 9, a wà ní alẹ́ roundabout. A ṣe Quran, ọ̀n fowó ra àdúrà, àdúrà ò ṣe fowó ra o. Téèyàn bá ṣiṣẹ́ èpè, tẹ́ bá ṣàdúrà fún èpè ló máa jà o. Gbogbo àwọn tá a ṣàdúrà fún yẹn, a mọ̀ pé èèyàn àdúrà ni wọ́n o. Àdúrà la lè fi ràn wọ́n lọ́wọ́ torí pé iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ lè bojú wẹ̀yìn. Ṣùgbọ́n àwọn atẹ́gùn àdúrà gbọ́dọ̀ máa fẹ́ sí yín kó máa tì yín lẹ́yìn.
bẹ́ẹ̀ni.
A ṣe odindi Quran fún gbogbo ẹ̀yin candidate yẹn ní alẹ́ roundabout. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Aṣíwájú Tinubu, Bọ́lá Tinubu àti Kashim Shettima. Ṣó ti yé yín? A bọ́ sórí Sanwó Olú, 60, kí ló ti ń pe 60, 60, 80 Quran, odindi 60 ní Quran kan. Òun la ṣe. A pe àwọn mọ́làtọ̀ jókòó báyìí, àwọn Haúsá wa wọ́n jókòó nílẹ̀ẹ́lẹ̀ láàrin títì orí Allen. A dẹ̀ so ẹran mọ́lẹ̀, ẹran ńlá tá a máa pa tá a bá ti ṣàdúrà tán. Ta lẹ ti rí tó ṣerú ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí? Kò sí. Ṣùgbọ́n àwa ń láti ṣe nítorí pé Ìkẹjà yìí ó ní home base Aṣíwájú. Àwa tá à ń jẹ́ home base rèé. Bàbá yìí home base ni wá.
Bẹ́ẹ̀ni,
Àtàwọn home base gbogbo wọn lẹ rí tọ́dún.
Honorable Kuku.
Because ibi báyìí ni home base Aṣíwájú.
bẹ́ẹ̀ni.
À ń láti jẹ́ kó mọ̀ wípé àwọn tó wà ní home base Aṣíwájú o, wọ́n wà ńlé, wọ́n wà ńlé gan-an.
Wọ́n sí àdúró tán, àdúró tán.
So gbogbo àwọn other candidate yẹn, a ṣe ti Sanwó Olú, a ṣe ti Quadri Hamzat, a ṣe ti Idiata Adébúlé, a ṣe ti James Faleke, a ṣe ti Ṣèyí Lawal, a ṣe ti Kásùmù. Ṣọ́rọ̀ mi ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí là ń pè wọ́n pé ẹ máa bá wa ṣàdúrà fún wọn. Kẹ́nìkankan má ṣubú, ẹnìkankan ò ní ṣubú ara, ẹnìkankan ò ní ṣubú ẹ̀mí.
Àmín, àmín.
Ṣé wàá rí kinní kan wà tẹ̀tí kankan ń polówó nísìnyí, ẹ̀ ń polówó bá ṣe máa tẹ̀ka.
Bẹ́ẹ̀ni,
Ẹni tí ò bá ní nǹkan yẹn ò lè tẹ̀ka. Ìyẹn là ń pè ní PVC.
bẹ́ẹ̀ni.
Ṣe rí ní unit Aṣíwájú, wọ́ọ̀dù Aṣíwájú la wà yìí o, wọ́ọ̀dù F ní bíbá yìí. Ṣọ̀rọ̀ mi ti yé yín? Ìgbà táṣíwájú ní kọ́ wá kọ́ bíbá yìí fèmí tí mo jókòó ń bí ni mo rí i pé gbogbo àwọn aládùúgbò yìí wọn ò tẹ̀ kí ń dìbò rárá, wọn ò register. Èmi ni mo mọ bí mo ṣe register wọn, almost 277 people. Mo mọ bí ṣe register. Èrò pọ̀ ní bíbá ibẹ̀ ṣe rí bíbá yìí.
The Iyaloja Ikeja local government, Alhaji Adiatu Akpena, said Ikeja remains the base of Tinubu. She also noted that everyone in the local government and across the state are fully behind the APC candidate. She urged residents to collect their PVCs to exercise their franchise, adding that Tinubu's God-given mandate to become president is unshakable. The Onilu of Alausa one, Adeyanju Odewale, who recalled his encounter with Tinubu while addressing the people at his palace, said the APC presidential candidate remains the son of the soil and has done remarkably well, adding that he would have no cause than give him total support to emerging victorious in the coming elections.
Tí n bá lè tí Aláùsá bá lè pay back fún ọmọ ìlú ẹ̀. So lóòótọ́ lóòótọ́, à ń gbọ́ káàkiri pé kò ń ṣe àṣà ọba àbí kò ń ṣe àṣà òjòyè kó máa dá sọ̀rọ̀ oníṣèlú, àmọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sí ìdí ẹlòmíì. Ọmọ ìlú yìí ni, bàbá ìlú yìí ni, bàbá wa ni, gbogbo ara máa fi ṣe. Ní tó bá wu ọba ti ìlú míì kó má jáde sí àtàṣíwájú, àmọ́ nílùú Aláùsá yìí o, àtọba àti ìjòyè, gbogbo akọ́tà la máa dìde tán. Mo dẹ̀ ń fi ní àṣọ, mo ń fi ní assurance pé gbogbo Aláùsá ló máa dìde, dẹ̀ ló máa dìbò. Alálẹ̀ Aláùsá ti dìbò fún wọn, àwọn tó tẹ̀lé Aláùsá dé, wọ́n ti dìbò fún wọn. Àdúrà mẹ́ni pé àwọn àmọ́ kí wọ́n ti wọlé o. Àdúrà mi kọ́ Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa àti gbogbo àwa náà tá à ń tẹ̀lé wọn.
Àti àwọn tá a gbà fún wọn náà, k'Ọlọ́run jẹ́ kí wọ́n wọlé. Tó bá wọlé, kí ẹ̀mí wọn kó má kúrú, kẹ́mi wọn gùn fún wa àti àlàáfíà o. A rí bẹ́ẹ̀, a ṣẹ bẹ́ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó kọ́kọ́ bá wa sọ̀rọ̀. Ṣé rí ìgbà fúnra ẹni ní onísinmi. Nígbà tí wọ́n sọ̀rọ̀ kan fún mi lẹ́ẹ̀kan, mo wà ní ìlú òyìnbó. Ṣùgbọ́n wọ́n wá ń gbà mí ò sí nílé. Àmọ́ inú mi dùn pé wọn ò fi pé bóyá wọn ò fi ìlara ṣe. Wọ́n wò pé ẹni tá a bá ti mú ní ẹja ká jọ support. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí wọ́n máa kan tiwọn náà, Yorùbá náà ṣe máa ṣe fún ilé.
Director General of LAHAA Connect, Honorable Bola Oladunjoye, Vice Chairman of LAHAA Connect, Honorable Gboyega Kuku, Treasurer and CEO Honorable Adebiyi Adesipe, Honorable Wunmi Ogbara, among others, were also present at the exercise to give their support to the All Progressives Congress candidates contesting.
My name is Serki Abba under Kanuri Bay Ikeja here. I'm the Serki of a Kanuri people residing in Ikeja here. I'm also a member of a Hausa community Ikeja local government here. Yes, the candidate of Bola Ahmed Asiwaju Shettima is a presidential candidate under the leadership of APC. And we Arewa Hausa here, we are supporting Bola Shettima candidacy as our candidate. We are a member of APC and we are supporting APC here in Ikeja, all Hausa community. Yes, we are holding meeting time to time, all Ikeja, to enlighten and orientate our Hausa community leaders here in Ikeja. And we all deliberated, we all agreed that we all support Tinubu Shettima and a Lagos State Sanwo-Olu Hamzat here in Ikeja. We are 100% confident of Tinubu Shettima and Sanwo-Olu Hamzat. We are 100% confident, and we will, by the grace of God, to will vote in mass, and they will be elected as a president and a governor of Lagos State under APC. I say we are all members, almost all our members, we are having our permanent PVCs. Whenever we are going for a meeting, we carry it along and we all go around to tell people they should collect the PVCs along with them so that they will be ready in the 25th of February election. By the grace of God comes it on 11th of March. Assalamu alaikum, mutanen Arewa mazauna Ikeja, muna kira da babban murya mu fito mu zaɓi Bola Ahmed Tinubu Shettima February 25 ga wata, da kuma Babajide Sanwo-Olu da Hamzat shi ma Allah ya yarda 11 ga watan Maci. In Allah ya kai mu, mu fito kuma da kwarkwatan mu maza da mata mu zaɓe su a karkashin wannan jam'iyya ta APC in Allah ya yarda. To muna kira da babban murya mu fito da kuri'unmu mu zaɓe gwamna na Lagos State Babajide Sanwo-Olu da Hamzat da kuma Bola Ahmed Tinubu da Shettima in Allah ya kai mu 20 da watan Fabrairu da kuma 11 da watan Maci.
Ọmụ awụ the chairman of Ndị Igbo in APC Ikeja local government and the chairman of Igbo community here in Alausa. Alausa is Asiwaju ward. Gị bịa na Ikeja, amụ the chair of chair otu Onigbongbo and Ojodu. Na Alausa wụ Asiwaju ward, and na Alausa Asiwaju arụ n'ọrụ ka ọrụ onye nne jigili ya ga-arụ. Asiwaju nwanne ndị Igbo. Oge ọ nọ na as a governor, ndị Igbo chiri di ya Ben Akabueze, o siri here kpọrọ Ben Akabueze direct to Abuja. Engineer Joe Igbokwe wụ SSA now to Sanwo-Olu. Ndị ocha our brothers, the deputy woman leader Lagos State, or our sister. So Asiwaju a na-ediscriminate, ọ na-apụ onye ọbụla around ya hụ gị na ya hụ gị, gị wuru onye nwere future. Asiwaju will now carry you from the grass and fichachala gị aja mee gị ihe ga-awụ ọwụ Asiwaju for you. Na ward a na ndị Igbo niile a sịrị a ga-akpọ onye Asiwaju, and ọwụ Asiwaju ka anyị ma na ward a, and Asiwaju agaghị eluzu one vote n'aka ndị Igbo na ward a, because Asiwaju win na ward ọwa anyị nwa winikwere na ward a. Ndị Igbo niile na ward a likere Asiwaju site na ụmụaka tu oge a likere Asiwaju. Mụnwa na onwe m nọ ya wụ the chairman nọ njije in this Alausa na awụghị onye Igbo, ndị ọdọ, ndị Nupe, Gwari, Egwura, ha nwa niile ekwela a ga-evotu Tinubu, maka na Tinubu wụ onye obiọma. Tinubu wụ onye na-akpọ Ụwa niile ọma nwanne ya, ọma ma iwu Yoruba, ọma ma iwu Igbo, ọma ma iwu Hausa, ọ ka Tinubu si eme. So Igbo niile lọvụrụ Tinubu and anyị ekwuole na anyị ga-atụnyere ya. Gị bịa nwee gbasara Sanwo-Olu too, ọ na-arụ very well. The governor, you can see ma ọ na-arụ here. Ya nwa na onwe ya lọvụrụ ndị Igbo. Ọ na-eke 200 korokwe, which myself nọ here nwere korokwe azụ onye Igbo. Ma youth leader onye Igbo Festus o nwere korokwe. Eze ndị Igbo Ikeja o nwere korokwe. Nwaanyị ya nwere korokwe. A lot of ndị Igbo recha korokwe bus from Faleke. Go to all the whole street na ị ga-ahụ street light everywhere in the night ya dị ka day of Faleke mee. So as far as Faleke nọ behind Tinubu, anyị nwa ga-eso Faleke, anyị ga-eso Tinubu. Seyi Lawal, all of them, our group of Damola, all of them. Adebole, Sisieko, anyị ga-esocha ha, all of us, anyị ga-eso because I am any every time. We are done it to Faleke, done it to Sanwo-Olu, mee to Yayi. So this one was our organization. I ga-emekwu ọ ga-work. All we pray that let us be alive then. You people will see the vote of Igbos here. Then
Ahmed Kamba, youth leader na Arewa.
Yes.
Muna kira ga duk 'yan uwa, kowa ya fito ya yi zaɓe. Ba maganar rigima da wani, ba faɗa da kowa. Mu fito gida-gida mu zaɓi 'yan uwanmu, babanmu Bola Ahmed Tinubu, shi muka tabbatar insha Allah zai gyara mana ƙasar nan.
Amen.
Duk wani abun da muke gani yanzu nan ana yi ne farfaganda, ba gaskiya daga ciki. Ana yi ne domin ba su son mu da jin daɗi. Shi kuma ya fito da ƙarfinsa da iyawarsa ya tabbatar wa duniya cewa shi zai iya, zai taimaki Najeriya da 'yan Najeriya. Ba fa Tinubu za mu taimakawa ba, mu kanmu za mu taimakawa, don Tinubu bai da abin da yake bukata, komai Allah ya huwace masa. Mu yanzu yake so ya taimaka, mu da ake cutuwa, mu fito, ya fito mu zaɓe shi, shi kuma in Allah yadda zai gyara mana ƙasarmu. Allah ya ba mu iko, Allah ya ba mu nasara. Shugabanninmu tun daga gwamna Sanwo-Olu zuwa mataimakinsa Hamza da zuwa su Faleke, wayanda suke taimakawa jama'a, Allah ya taimaka musu.
Lu and Hamza and Hamza. Faleke. Yes. Yes, Faleke. Yeah. Yes, Faleke.
Muna da Speaker Obasa Shehu, shi ma Allah ya taimaka masa.
Yes.
Duk sauran 'yan uwa na APC tun daga sama har ƙasa, Mudasiru Ajayi Obasa, shi ma Allah ya bashi nasara, da duk sauran candidate namu na APC, Allah ya samu dace.
Yes. Mudashiru Obasa. Yes, sir. Obasa. Amen.
Àwọn ẹgbẹ́ wa wọ́n wá síbí lẹ́yìn, inú mi dẹ̀ dùn pẹ̀lú kúkú ọtí aṣíwájú tí wọ́n ń pariwo yìí. Ọmọ ìlú yìí ni, ìlú yìí náà forí ẹ̀ sọlẹ̀ sí. Ó dẹ̀ ti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Èmi ti sọ meeting rí nígbà táwa ń ṣe meeting obìnrin. Tá a bá pọ́gọ́rùn-ún 10, tá a bá lọ sílé aṣíwájú lẹ́nu, gbogbo wa nínú wa máa dùn jáde. Aṣíwájú ò ní nǹkan kan tó fẹ́ ṣe. Ó rí pé ebi ń pa wá nílùú, ìyàn dẹ̀ pọ̀ nílùú ní tó fẹ́ lọ fún yìí. Wọ́n á dẹ̀ máa débẹ̀, wọ́n á débẹ̀ nírọ̀rùn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá pé àwọn náà wọ́n ti mú àwọn èèyàn lẹ̀, wọ́n ti mú àwọn èèyàn lẹ̀, tá a dẹ̀ dìbò fún wọn, tá a ṣe wàhálà lórí wọn, tó dẹ̀ wọlé, tó dẹ̀ ń tẹ̀lé wọn. Ọlá gbogbo orí yẹn ó máa jẹ́ káwọn náà débẹ̀. Á débẹ̀ nírọ̀rùn ni o.
We shall stand. Bola.